زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله المحمود بكل لسان، المعبود في كل مكان، الذي لا يشغله شأن عن شأن سبحانه، جل عن الأشباه والأنداد، وتنزه عن الصاحبة الأولاد. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على حبيبك ورسولك سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba àṣọ, ọba mímọ́, ọba tí ò ní aláfiwé, ọba tí ó dádúró fún rẹ̀, ọba alágbára. Ọlọ́run, ọpẹ́ tí a dá yìí má ṣe ní ọpẹ́ túláàsì fún wa, gbà á sáyọ ọpẹ́ fún wa. Lẹ́yìn náà, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Anabi Muhammad sallallahu alayhi wa ala ahlihi wa sahbihi wa sallama tasliman kathira. Ọlọ́mbà múnára salatu náà lọ́ba nígboro Madina àtàwọn sahaba àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo ará ilé Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà orí rẹ̀ Ọlọ́run ṣe ní tèmi àti tìrẹ tó ń gbọ́ mi ní àkókò yìí. Ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún ní àtúmọ̀ ní ìpàdé bí ìlénìí. Èyí tí a bára sọ lénìí, òun náà ni ohun tí a mọ̀ ní al-istiqamatu wa dawamul alaqati ma'a Allahi subhanahu wa ta'ala. Al-istiqamatu wa dawamul alaqati ma'a Allahi subhanahu wa ta'ala. Òun náà ni kí la ń pè ní ká dúró déédéé lérí ìlànà tí òjíṣẹ́ Ọlọ́run tí ó là kalẹ̀. Kí la ń pè bẹ́ẹ̀? Kí a dúró déédéé, ká má fi sọ́tún, ká sì má fi sósì. A ṣàlàyé fúnra wa nípa rẹ̀. Lẹ́yìn náà, bí a bá kó mbẹ́, a ṣe lálàyé fúnra wa níwọ̀nba ṣókí ohun tí a mọ̀ sí dawamul alaqati ma Allah subhanahu wa ta'ala. Ẹni pé báwo la ṣe ṣe tó ṣe wípé àárín ìbáṣe wa pẹ̀lú Ọlọ́run yóò máa lọ déédé, yóò máa dùn bí oyin, tí ò ní dúó, tí ò ní gé, Torí bí ìbáṣe ọmọ ànábì Ádámà sọ́lọ́hun tó bá ti wá di pé kùrán yẹn ò pasé mọ́, kò lọ déédéé mọ́, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ inú mùsíbà ní ń bẹ. Àárín rẹ̀ sọ́lọ́hun ó gbọ́dọ̀ máa dùn, tí kùrán náà sì máa lọ déédéé, tí ò ní dúó, tí ó wá dìgbà kan tó sọ wípé kódà àárín lágbájá sọ́lọ́hun kò sí kankan bẹ̀ mọ́. Bó bá ti wá dà bẹ́ẹ̀, àdánwò ńlá ni fún ọmọ ànábì Adam. Alistikọ́ọ̀mà, kí là ń pè ní ká dúró déédéé? Istikọ́ọ̀mà yìí, bó bá a bá ti wá ṣàfẹ́kù rẹ̀ nínú ọ̀rọ̀ ọmọ mùsùlùmí àbí nínú ìgbésí ayé ọmọ mùsùlùmí, mùsíbà ni. Istikọ́ọ̀mà yìí òun lọ́lọ́run fẹ́ lò. Bàbá jẹ́ mùsùlùmí, kò sí tí a lè jẹ́, bá máa sin lọ́hun, ká máa ṣe gbogbo ohun tí Ọlọ́run bẹ̀ wá, ìsìkọ́mà yóò gbọ́dọ̀ wọn nínú ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ á gbọ́ kí làwọn àfáà sọ nípa rẹ̀, kí làwọn sọ̀hábà òjíṣẹ́ ńlá wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam, kí làwọn náà sọ fún wa, kí là ń pè bẹ́ẹ̀? Torí àwọn náà máa ń gbọ́ lẹ́nu àwọn àfáà, wọn máa sọ pé istikọ́mà, istikọ́mà ni ò sínú ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, istikọ́mà yìí kò gbọ́dọ̀ tán, wọn ò gbọ́dọ̀ ṣàfẹ́kù ẹ̀ nínú ìṣẹ̀mí ọmọ mùsùlùmí. Gbogbo tábà máa ṣe láyé bí ó bá sí istikọ́mà mẹ́, àdánù ni. Umar bin Khattab radiyallahu ta'ala anhu, Umar àlefa ẹlẹ́kẹ̀ẹ́jì, ó ní táǹpẹ̀ bẹ́ẹ̀ ni pé an tastakima ala al-amri wan-nahy wala tarugu rawagana as-sa'alib. Ó yẹ ni pé kí o máa bẹ lérí àṣẹ Ọlọ́run, àṣẹ tọ́lọ́run pa, máa dúró lérí ẹ̀, kó sì máa mú lò. Wan-nahy, gbogbo tí Ọlọ́run kọ̀ pàápàá, máa jìnnà sí. Èyí tí Ànábì náà pa á láṣẹ kí o máa ṣe, èyí tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tóun náà ní ká jìnnà sí, kí rẹ̀ máa tíráì kó máa jìnnà sí. Wala tarugu rawagana tha'alib, má ṣe máa fi sọ́tún kó máa fi sósì, gẹ́gẹ́ bí ẹranko tí a mà tá ń pè ní tha'alab, máa ń jọ ajá báyìí, ẹranko kékeré tí máa ń jọ bí, tí máa ń dàbí ajá báyìí. Ẹ̀rí tó bá fi sọ́tún yóò fi sósì, òun yìí lọ tiẹ̀ déédéé báyìí, kì í lọ direct báyìí. Ẹ̀rí Umaru ní ìrẹ̀mọ́ dàbí ẹranko yẹn. Ó ní ohun tó fẹ́ sọ fún wa ní nígbà tí wọ́n sọ pé alistiqama, ká dúró dé lórí ọ̀nà Ọlọ́run. Ẹ̀rí akọ́mẹ̀, ẹjẹ́ gbọ́ kí ni Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, kí lòun náà wí. Abubakar ní ehun tí a ń pè ní istiqama ta máa ń wí lẹ́nu pẹ̀lú ta máa ń wí lẹ́nu, òun náà ni alla tushrika billahi shay'an. Òun ni pé má da nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Òun tá ń pè ní istiqama nù. Jẹ́ kí Ọlọ́run ọba, òun ni ọba àṣọ tó ń bá ṣe, má jẹ́ kí nǹkan míì kó tún tọwọ́ rẹ kó tún máa ṣe kí ni, kó máa fi wá wé Ọlọ́run, àbí kó máa mọ̀ wípé, àbí kó máa rò wípé irú nǹkan yẹn òun náà tún dàbí Ọlọ́run. Ẹni pé má ṣe ẹbọ sí Ọlọ́run, tá ń pè ní istiqama nù. Àwọn àfáwà ṣàlàyé fún wa lọ́pọ̀lọpọ̀ pé kí là ń pè ní ká dúró déédéé yìí lórí ọ̀nà Ọlọ́run, kọ́ bá ní ṣe Ìsìláàmù lọ́jọ́ àárọ̀ wa, kó wá di ọjọ́ ọ̀rọ̀lẹ́, kó tún máa wá bá nǹkan míì lọ́dọ̀ wa. Ẹ̀rí àwọn sọ pé kí ni eléyìí ò ní istiqama, àdúró déédéé nu. Bó bá fi sọ́tún, wàá fi sósì, wọ́n sọ pé kí ni kò ní istiqama. Súnmọ́ àmànú súnmọ́ káfàrú, bá ṣe tọ́lọ́hún díẹ̀, àtúnlọ ṣe Èṣù díẹ̀, wọ́n máa wí pé irú eléyìí ńkọ́ kò ní istiqama. Àwọn afáà sọ fún wa pé al-istiqama hiya at-tamassuku bid-din kulli. Mo tá ń pè bẹ́ẹ̀ ni pé kí a gbára mú ẹ̀sìn náà, ẹ̀sìn Islam lódìdí. A nígbà eléyìí gbọ́ nínú Islam, káfẹ́ eléyìí lẹ̀. Ànábì ní ká ṣe yìí, ká ṣe yìí, ká wá ní òyì láṣe, àfẹ́ eléyìí lẹ̀. Àá, kò sí ní tíjọ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ní istiqama nu. Ó ní at-tamassuku bi hadha ad-dini kulli, pé ká gbá ẹ̀sìn yìí mú lódìdí, ká má jẹ́ kí nǹkan kan bọ́nú ẹ̀. Sọgírìhì, bí nǹkan náà ò bá tẹ̀ kéré tó ti jọ márùn ẹ̀sìn, bí nǹkan náà ò bá tẹ̀ kéré tọ́lọ́run ti pa wá láṣẹ rẹ̀, bí nǹkan náà ò bá tẹ̀ kéré tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tóun náà ti pè wá sí àkíyèsí nípa rẹ̀. Wa kabiri, àbí kó jẹ́ nǹkan ńlá nínú ẹ̀sìn. Qalilihi wa kathiri, àbí bẹ́ẹ̀ kọ́ nǹkan kékeré ni àbí nǹkan náà pọ̀, Islam ní yá ṣe, ànábì náà pa wá láṣẹ rẹ̀. Jaliyihi wa khafiyyi, nǹkan náà lè hàn sí gbangba àbí kó jẹ́ ní tó pamọ́, but Islam pa wá láṣẹ rẹ̀ ní a ṣe. Ẹ̀rí wasabatu alayhi hatta almamat, kí a sì wá dúró lérí nǹkan náà bẹ́ẹ̀, ká fẹsẹ̀ rinlẹ̀ lérí ẹ̀, ká sì máa bá lọ, ká má fi lẹ̀ hatta almamat, tó fi di pé yóò fi dìgbà tí ikú ó fi dé bá wa. Wọ́n ní tá ń pè ní kíni, tá ń pè ní istiqama nù, ká dúró lérí ẹ̀sìn, ká dúró lérí manhaj Ọlọ́run, ìlànà tí òjíṣẹ́ gbé kalẹ̀, tálùkùránì gbé kalẹ̀, tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó pè wá sí pé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ rìn, ìgbésẹ̀ báyìí ni ẹ kẹ́ gbé. Àfáwà Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, ó ní alkaramatu aw a'zamul karamati luzumul istiqama, a'zamul karamati luzumul istiqama. Ó ní èyí tó fi ń jẹ́ àpọ́nlé tó fi ń tóbi jù, òun náà ní pé kí ni, kíyàn máa bẹ lérí eré ọ̀nà Ọlọ́run, kíyàn ní istiqama, kíyàn gbámú, kíyàn má fi sọ́tún, kíyàn má fi sósì. Ká gbọ́ pé ó ti ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ó ti ń ṣe Ìsìláàmù tẹ́lẹ̀, kò tó wá ṣe Ìsìláàmù má, nǹkan kan ló tún lọ dì mọ́ nísìn, ní ẹ̀sìn kan ló tún lọ wọ̀, àbí bẹ́ẹ̀ kọ́, bó bá ṣe Ìsìláàmù díẹ̀, a tún lọ ṣe yìí náà díẹ̀, irú eléyẹn kò ní istiqama. Istiqama la sì fẹ́ lò. Bàbá ń ṣe ìbádà, bàbá jẹ́ olùmọ̀, bàbá ń ṣe wáàsí, àbí bàbá ń gbọ́rọ̀ Ọlọ́run, tá a bá ní istiqama, wàhálà ń bẹ. Àwọn afá tó ń bọ̀ wọ́n ní al-istiqama hiya al-mutaba'atu lit-tariqi al-muhammadiyya. Òun tá ń pè ní ká dúró dé òun náà ní pé kí ni, kí a máa tẹ̀lé, ká máa gbẹ́sẹ̀ lé ojú ọ̀nà anábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló ṣe, báwo ló ṣe ṣẹ̀sìn náà gbà, irú ìgbésí ayé wo ló lò, kí ló sọ nípa Ọlọ́run, báwo ló ṣe ṣe Ìsìláàmù náà, báwo ló ṣe lò gbésí ayé rẹ̀, irú ẹ̀sìn wo ni, ṣáà fi sọ́tún ni àbófìsósì ni. Ma'a takhalluqi bil akhlaqi al-murdiya. Tàbá wá ń tẹ̀lé ojú ọ̀nà ànábì tá à ń gbé ìgbésẹ̀ rẹ̀, ká sì wá ní àwọn ìwà tó dáa, ìwà tí èèyàn ò rí lọ́dọ̀ wa tí inú èèyàn ó dùn pé ah, àwọn lè mùsùlùmí ni wọ́n.
Àwọn eléyìí ẹlẹ́sìn ni wọ́n. Àwọn eléyìí a ti lè fi èyí tí wọ́n ń ṣe yìí káà náà fi ṣe àríkọ́ṣe, káwọn náà máa gbé ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Irú ìgbésẹ̀ yẹn ó dára púpọ̀, ó dùn máwọn ènìyàn. La sayran ma'al hawa, a ní máa wá ṣe ìṣe ẹ̀mí, àbí a ní máa gbé ìgbésẹ̀ èyí tí ìfẹ́nu wa bá sọ fún wa ni a máa ṣe. Wal ibtida, wal ibtida, àti ká máa wá fi nǹkan fi kún ẹ̀sìn, àdádálẹ̀ nú ẹ̀sìn, ká máa hun ọgbọ́n orí, ká máa fi wá ṣe Islam, ká fèyí kún ẹ, èyí náà tí bà nǹkan jẹ́, ẹjẹ́ àfikún àdádálẹ̀ nu. Irú ẹni bẹ́ẹ̀ kò ní istikọ́mà nu, kò dúró déédéé, kò lọ direct. Irú ẹni bẹ́ẹ̀ ń fi sọ́tún, ó sì ń fi sósì. Fa inna sayra ma'al hawa, gbogbo ẹni tí ẹ bá ti rí tó jẹ́ wípé ìgbésí ayé ẹ̀, ìṣẹ̀mí irú ìṣẹ̀mí rẹ̀ ní pé kí ni ihun tí ìfẹ́nu bá tì sí, ibi tó bá tì sí ibẹ̀ ní lọ, ìfẹ́nu ní lò tó lòun fi ń ṣẹ̀sìn. Ẹ̀rì kì í ṣe ìtàn àwọn àfáà ń wí, àbí ìtàn Ànábì sọ, àbí ìtàn sàhábà sọ, tí ẹ̀ ti ń bẹ lérí ẹ̀mí rẹ̀, òun ni ó máa lò, òun ló máa fi wá fi hù, òun ló máa fi ṣe ẹ̀sìn fọ́lọ́hun. Yu'mi aynal qalb, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ bí a bá ń tẹ̀lé ohun tí ń bẹ lérí ẹ̀mí rẹ̀, èyí tí ìfẹ́nú rẹ̀ ń sọ fún, òun ní fi ń ṣe ẹ̀sìn, òun ní fi ń hùwà, a máa jẹ́ kí ọkàn ó ṣe kí ni, kó da fọ́jú, ọkàn yóò ní ríran mọ́. Fala yatamayyaz bayna sunnati wal bid'ah, irú ẹni bẹ́ẹ̀ kò ní máa ṣe àdáyanrí pé lè jẹ́ ó tọ́ súnà, àbẹ́lẹ̀ wọ́n fi kún ni, àbẹ́lẹ̀ ṣó bẹ́sìn mu, àbẹ́lẹ̀ yóò bẹ́sìn mu, àbẹ́lẹ̀ ṣó bá ṣẹ̀ríà mu, àbẹ́lẹ̀ yóò bá ṣẹ̀ríà mu. Torí pé kí ni, ìfẹ́nú rẹ̀ nílò, kò lo àṣẹ tọ́lọ́hun pa, kò sì lo ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wala yufarriqu bayna al-khayri wa sharr, irú ẹni bẹ́ẹ̀ kò ní ma ìyàtọ̀ tí ń bẹ láàrin ohun tí ó da àti tí ò da. Wọ́n ṣe kí yóò máa wá ro méjì pọ̀ mọ́ ara wọn, because istikọ́mà dì sí, kò dúró déédéé. Ẹ̀rí òun ló mú ló fi ń ṣe kí ni, àti èyí tó da àti èyí tí ò da, kò ní wá dàmà ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn méjèèjì, kò lè dàmà. Ẹ̀rí torí ọkàn ti yí padà. Fàyàrá albid'ata sunna, yóò máa rí pé èmi táwọn èèyàn fi kọ́ sí àdádálẹ̀ táwọn èèyàn ń dálẹ̀ nínú ẹ̀sìn, yóò máa wá rí pé òun ló tọ́ súnà, torí pé kí ni, ó ti ṣe àfẹ́kù istikọ́mà, kò dúró déédéé lérí ọ̀nà Ọlọ́run. Ó kàn ká Fatiha ní ihdina siratal mustaqim tí ń kà lójoojúmọ́, tí ń sọ fọ́lọ́ ìpé kọ́ ló ń fọ̀nà mọ̀ wá lérí ọ̀nà kí ni, ọ̀nà tó lọ déédéé, tí ò fi sọ́tún, tí ò fi sósì. Wa sunnata bid'a, yóò sì mọ̀ wá rí pé súnà ẹ̀ òní bídíà, èyí tí ànábì ní a ṣeun, ìlànà ànábì yẹn, òun mọ̀ wá rí ní pé àdádálẹ̀ ni, kì í ṣe tá a mú lò, a gbọ́dọ̀ tẹ̀lé, torí pé kí ni, ó ṣàfẹ́kù istikọ́mà. Wad-dalalata hidaya, yóò mọ̀ wá rí pé àánú ojú ọ̀nà àánú yẹn òun gan-an lọ́nà. Wal hidayata dalala, yóò mọ̀ wá rí pé àníṣe ibi tí ànábì ní àgbà òun máa sọ pé ọ̀nà ànábì ò ní ká gbà bẹ̀, ibẹ̀ yẹn gan-an ni àánú ń bẹ. Gbogbo ẹni tó bá gba irú ibi tí ànábì ní àgbà, ibi tí ìlànà ń bẹ lọ́kàn tiẹ̀, òun máa sọ fún yín pé kí ni, àánú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, padà ń bẹ̀. Wal iyadhu billah, torí pé irú ẹni bẹ́ẹ̀ ó ṣe kí ni, ó ṣàfẹ́kù tá à ń pè ní istikọ́mà, ká dúró déédéé. Irú istikọ́mà yìí Òun la ṣàfẹ́kù rẹ̀ láwùjọ wa. Lọ̀rọ̀ wa fi rí bí ṣe ń rí mu. Bí ó bá ní istikọ́mà, kò ní ní takuwa. Istikọ́mà yìí náà ní takuwa, kò ní ní ìpáyà Ọlọ́run. Kí lè Anabi Muhammad, kí lè Ọlọ́run sọ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú Alukur'an? A'udhu billahi minash shaitani rajim, bisimilahi Rahman rahim. Ó ní Ọlọ́run ní fa in lam yastajibu lak fa'lam annama yattabi'una ahwa'ahum wa man adallu mimman ittaba hawahu bighayri hudan min Allah inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Ọlọ́run ní fa in lam yastajibu lak, bó bá ń pè wọ́n, bọ́n bá jẹ́ pèrè ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bó bá ń pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run pé ní ẹ ṣe ibi ní ìgbàlá ń bẹ, ẹ tẹ̀lé tọ́ Ọlọ́run, èyí tí a ń wí fún yìí Ọlọ́run ló rán wa. Bí wọ́n bá gbà fún rẹ ànábì, bí wọ́n bá jẹ́ pé rẹ nígbà tó ń pè wọ́n sí di ọ̀rọ̀ Ọlọ́run, bí ìgbésí ayé wọn ṣe dá, bí wọ́n ṣe rí ìyọ́nú Ọlọ́run, bọ́n bá jẹ́ pé rẹ fa'lam annama yattabi'una ahwa'ahum, ìrẹ́ lọ́ mà dájúdájú pé kò sí kankan tí ń ṣe wọ́n, ìfẹ́ inú ni wọ́n ń lò. Kò sí kankan tí ń ṣe wọ́n, ìfẹ́ inú wọn ni wọ́n ń lò. Wa man adallu mimman ittaba'a hawahu bighayri hudan min Allah. Kò sẹ́ni tí fi ń nù ẹ̀rí tí ó ti sọnù lọ gbéregbére tó ẹni tó ṣe wípé ìfẹ́ inú rẹ̀ ní sábà máa ń lò. Bàtí Ọlọ́run wọn bá ní Ọlọ́run ní a ṣe báyìí, Ànábì ní a ṣe báyìí, èyí sọ pé ah, ẹjọ́ ìta ṣe yìí náà, èyí náà ò tí bà kankan jẹ́, ẹjá ṣe yìí. Irú ẹni bẹ́ẹ̀ ẹ máa ṣọ́ wọn láwùjọ. Ẹ rí wípé ìfẹ́ inú ni wọ́n sábà máa ń lò jù. Bí àwọn bá sì wá ń lò fẹ́ inú, because kò sí ìfẹ́ inú nínú Islam. Ọlọ́run ọba aṣọ tó gbẹ́sìn yìí tó fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kò ní kó wá lò fẹ́ ẹnu ẹgbà tó sì ní kó jíjẹ́ fáwa ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run ò ní tó bá di tẹ́ bá wá dé ìtàpù báyìí o, ẹ máa lò fẹ́ ẹnu yín. Gbogbo ẹni tí bá ti ń lò fẹ́ ẹnu, irú ẹni bẹ́ẹ̀ kò sí istikọ́mà fún. Irú ẹni sì máa ń nù jù tí wọ́n sọnù lọ. Torí kí ni àwọn wà ń bẹ̀ láti máa fi ọgbọ́n orí àbí ìfẹ́ inú wọn fi máa ṣe ẹ̀sìn, fi máa ṣe ìbáàdà. Gbogbo tí ẹ lè jẹ́ ilé ayé bí kódà kí ẹ mọ gbogbo ìmọ̀ ilé ayé àti tàlìkíyàmà, bí o bá ti wá sí ìsìkọ́mà, bí o bá dúró déédéé, bá a bá bá déédéé lọ́dọ̀ rẹ̀, khalas, irú ẹni bẹ́ẹ̀ ó ti jìnnà sí ìkẹ́ Ọlọ́run. Bi ghairi huda min Allah. Ẹ̀rí irú ẹni bẹ́ẹ̀ tí bá ń lò fẹ́nu, ẹ̀rí pé kò sí lójú ọ̀nà Ọlọ́run pálípálí. Inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Irú ẹni bẹ́ẹ̀ alábòsí ni Ọlọ́run pè. Ọlọ́run sì ní gbogbo ẹni tó bá ti jẹ́ alábòsí, òun ò ní fọ̀nà mọ́. Yóò kàn máa rò yí pé ìfẹ́nu tòun tóun lò yẹn, òun ti ṣe kí ni, òun fi mọ̀nà. Ẹ̀rí tó ti ṣe gbogbo ohun tí ṣe ní ìbádà pápátá àánú ni. Ẹ̀rí kan mẹ́ ìsìnkọ́mọ̀ yìí, ká dúró dédé yìí, ká má fi sọ́tún, ká má fi sósì. Ọlọ́run ọba àlekè ọlá, ọba àṣọ, ó ti sọ fún wa wípé nínú Al-Qur'ani yìí pé gbogbo àwọn tó bá dúró déédéé lérí ọ̀nà ojú ọ̀nà Ọlọ́run, lérí mánáhájì Ọlọ́run, tí wọ́n fi sọ́tún, tí wọ́n fi sósì, tí wọ́n ò ṣe Ìsìlámù lọ́sàn-án kí wọ́n lọ ṣe kejì lóru, ẹ̀rí rọ̀gánà sàálì, tí àwọn ò ṣe bẹ́ẹ̀, ó ní wọ́n jèrè ní ayé bí àti gbangba àlìkíyàmà, wọ́n sì gbẹ̀san tó dára. Nígbà tí Ọlọ́run sọ, ó ní innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu, gbogbo àwọn tí ó sọ wípé Dájúdájú àwọn tó sọ wípé Rabbuna Allah, Ọlọ́run ọba òun lọ́ba àṣọ, òun lọ́ba alágbára, òun lọ́ba tá à ń ṣe ìjọsìn fún. Kò sí ẹnìkan tó tó ọba yìí. Òun ni ọba títí ń bẹ láíláí, ọba àná, ọba àjẹta, ọba òní, ọba tó tún máa ṣẹ́kù lọ gbéregbére. Nígbà tí wọ́n wí bẹ́ẹ̀ bó ṣe, thumma istaqamu, wọn wá wí pẹ̀lú ẹnu, wọ́n tún ṣe kí ni, wọ́n tún dúró déédéé. Ẹ̀rì Ọlọ́run ròyìn wọn, irú àwọn ẹni bẹ́ẹ̀. Tatanazzalu alayhimul malaika. Ìgbà tí ó bá di pé ọba tó lẹ̀mí yìí yóò fẹ́ gba ẹ̀mí yìí, táwọn màláíkà tí wọ́n wá dé bá irú àwọn ẹni bẹ́ẹ̀, tí wọ́n wá súnmọ́ wọn láti gba ẹ̀mí yìí, àwọn màláíkà yóò máa sọ fún wọn wípé alla takhafu, ibi tẹ́ ń lọ ẹ má ṣe bẹ̀rù, kò sí bẹ̀rù fún yín. Nítorí kí ni? Nígbà tó ń gbà ìpẹ́ Ọlọ́run ń bẹ̀ bó ṣe pé ọba àṣọ ni, wọ́n ń ṣe ẹ̀sìn náà gẹ́gẹ́ bó ṣe yẹ, wọ́n ò wí pẹ̀lú ẹnu, wọ́n tún wá dúró déédéé pé àmọ́ ìpẹ́ Ọlọ́run ọba àṣọ ni, ọba alágbára ni, ọba tí ò pé méjì ni, ọba àṣeyúwu ni, kò sẹ́ni tó lè mú, ọba náà ló yẹ ká ṣe ìjọsìn fún. Naam, haza wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahlihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillahi, amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run. Naam, èyí tí a ń bá bọ̀ lẹ́ẹ̀kan yìí pé gbogbo àwọn ẹni tó ṣe yìí pé wọ́n dúró déédéé lórí ojú ọ̀nà Ọlọ́run, tí wọ́n fi sọ́tún, tí wọ́n fi sósì, Ọlọ́run ni wọ́n gbà ẹ̀san dáadáa ní ayé bíi, lẹ́yìn náà wọ́n tún wá jèrè ẹ̀ ní gbangba àlìkìyàmà. Innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu, gbogbo àwọn ẹni tí ó dájúdájú, gbogbo àwọn ẹni tí ó sọ wípé Ọlọ́run ọba òun ló bá aṣọ, òun ló bá ẹ̀dá ẹ̀dá, òun ló bá alágbára, òun ló bá tí a ń jọ́sìn, tá a lè máa jọ́sìn fún, tá a lè jọ́sìn fún nǹkan míì mọ́, òun ló bá aṣọ yìí wù ẹ̀. Thumma istaqamu, lẹ́yìn náà tó wá dúró déédéé, wọ́n wí pẹ̀lú ẹnu, abá nínú ìwà wọn, abá nínú ọ̀rọ̀ sísọ wọn, abá nínú ìgbésẹ̀ wọn, abá nínú ìlòsí wọn, abá nínú ìmá ṣe ìmá jẹ́ mùsùlùmí wọn. Wọn ò gbórúkọ mùsùlùmí sérí lásán, wọn ò sì máa wí lẹ́nu wípé a gbà wípé Ọlọ́run ń bẹ, ọba àṣọ ni, à ń rí lérí pé wọ́n ń bẹ lérí rẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì ń rìnrìn ẹ̀, wọ́n sì ń gbégbèsè rẹ̀. Tatanazzalu alayhimul malaika, nígbà tó bá di pé Ọlọ́run ọba tó nílẹ̀ mí ò fẹ́ gbà ẹ̀mí, Ọlọ́run ará màlẹ́kà sí wọn. Alla takhafu, ẹ má ṣe bẹ̀rù bí tẹ́ ń lọ, bí tá à ń mú yín lọ, ẹ má bẹ̀rù bẹ̀ pálípálí, kẹrù má báyìí. Wala tahzanu, ẹ má wà ní kí ìbànújẹ́ má wà bẹ lọ́kàn yín pé àwọn kan tẹ filẹ̀ ní nǹkan dúkìá, lọ́mọ, láya tẹ filẹ̀, àwọn Ọlọ́run ọba á bá yín mójútó. Ẹ̀rí nítorí kí ni wọ́n ní istikọ́mà. Jama, bá a bá ní istikọ́mà ni irú ntọ́lọ́run sọ bí a ní lè ṣe kí ni, a ní jèrè ẹ. Alla takhafu, ibi tẹ́ ń lọ ẹ má bẹ̀rù ẹ, ẹ ti ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀.
Ẹ bá àwọn èyí tẹ́ ṣe níṣẹ́ dáadáa, ẹ bá lọ́hùn, ẹ sì bá ìyọ́nú àwa Ọlọ́run pàdé. Kẹ́rù má bà yín, ẹ ló lé ayé yín játijàti, ẹ ló lérí kíni manhaj nabawi, lérí ojú ọ̀nà nabi Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ́rù má bà yín níbi tá a mú yín lọ́hùn. Wala tahzanu, èyí tẹ́ filẹ̀ láwọn dúkìá yín, láwọn ọmọ yín, láwọn ìyàwó yín, láwọn ará yín, ẹ má bànújẹ́. Àwa Ọlọ́run ọba, àwa la máa ṣe àmójútó wọn. Ẹ ti ṣiṣẹ́ kalẹ̀. Wa abshiru bil jannati allati kuntum tu'adun. Àwọn màlẹ́kà wọn máa fún wọn ní ìró ìdùnnú pé àlìjánà lẹ́ ń lọ o, àlìjánà tọ́lọ́hun pèsè ẹ̀ kalẹ̀ fún yín, tọ́lọ́hun ṣe ládéhùn kalẹ̀ fún yín, ibẹ̀ là ń mú yín lọ o. Torí kíni? Ọlá ìpè kíni? Wọ́n ní Rabbuna Allah, Ọlọ́run òun ló bá aṣọ wọn lẹ́ni tí a gbàgbọ́, òun la ṣèyúwù, òun ló bá alágbára. Wọn wá wí pẹ̀lú ẹnu pé mùsùlùmí ni wá, ó bù ṣe thumma istaqamu, wọn wá dúró déédéé, wọn ò fi sọ́tún, wọn ò fi sósì. Ìtọ́lọ́wọ́n ọba náà ra wọn, wọ́n ń ṣe. Ìtàn ànábì náà sọ, àwọn ń ṣe, wọ́n ń mú lò. Ẹ̀rí èyí ni lálìkìyàmà níbi tí wọ́n ń lọ́nu. Amma fi dunya, irú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n sọ pé Rabbuna Allah, àníṣe Ọlọ́run ọba òun lọ́ba aṣọ, òun lọ́ba wa, òun lọ́ àgbọ́kànlé wa, òun ni irú ẹni tá a máa sìn látọjọ́ àárọ̀ wa títí di ọjọ́ alẹ́ wa. Ìlànà tó là kalẹ̀ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó là kalẹ̀, eré ẹ̀ la máa bẹ, siratal mustaqim, eré ẹ̀ náà la máa wà, àníyà sọ́sùn, àníyà sósì. Wọ́n máa jèrè yìí nígbà ní alìkìyàmà. Amma fi dunya, irú àwọn ẹni bẹ́ẹ̀ ní ìṣẹ̀mí onígbèsè ayé wọn, irú ẹ̀san ńláńlá òní tí ń bẹ fún wọn? Abálọ́nu alukur'an, Ọlọ́run ti sọ irú ìṣẹ̀mí tó àwọn ẹni níbẹ̀ wọ́n máa ṣe, irú ìṣẹ̀mí tí wọ́n ṣe ní ayé, irú ẹ̀san táwọn Ọlọ́run ọba á fún wọn lérí wípé wọ́n ní istikọ́mà, wọ́n dúró déédéé. Ẹ̀rí kò sí bá ṣe lè jẹ́ mùsùlùmí náà tó, bàbá ní istikọ́mà, wàhálà ni. Ìmáa jẹ́ mùsùlùmí wa ò tí ì pé, àti lè fọwọ́ sọyà ipe aníbẹ̀rù Ọlọ́run bí ò bá sí istikọ́mà. Àwọn tàná tí wọ́n fi rí ilé ayé ṣe, tí wọ́n sì fi rójú ojú rẹ Ọlọ́run, wọ́n ní istikọ́mà ni. Kì í ṣọ̀rọ̀ ẹnu, kì í ṣọ̀rọ̀ pé àwa la mà, kì í ṣọ̀rọ̀ pé àwa la mà gbọ́, à ń gbọ́ wá sí àbá ń sọ. A gbọ́dọ̀ rí nínú ìṣesí rẹ, nínú ìgbésí ayé rẹ, nínú rìn, nínú ìmá bá àwọn ènìyàn ṣe. A gbọ́dọ̀ rí istikọ́mà yìí, a gbọ́dọ̀ rí lára ẹ̀. Wa amma fi dunya, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n tún jèrè ní ayé bí kó tó lọ bọ́ lọ́hùn. Báwo Suratul Jinn, Ọlọ́run sọ yìí pé wa allaw istaqamu ala tariqati la asqaynahum ma'an ghadaqa. Ọlọ́run ní law istaqamu, wọ́n bá dúró déédéé ni eré ọ̀nà àwọn Ọlọ́run tó mọ̀ pé àwọn ọlọ́ba aṣọ, lẹ́yìn náà wọ́n tún wá ń mú lò, wọ́n ń hùwà sáwọn èèyàn, a rí nínú ìṣesí wọn, a rí nínú ìmáa sin lọ́hùn wọn, a rí nínú ìmáa jẹ́ mùsùlùmí wọn, a rí nínú ìbádà wọn. Ipa àwọn eléyìí àwọn dúró déédéé. Law istaqamu ala tariqati wa allaw istaqamu aw law istaqamu, wọ́n bá dúró déédéé tí wọ́n fi sọ́tún, tí wọ́n fi sósì, tá a bá wọn nídìí nǹkan kan pé má sin lọ́hùn díẹ̀, àwọn tó lọ ṣe é díẹ̀, má sin lọ́hùn lọ́sàn-án, àwọn àṣekàn yòókù náà lóru, tá a bá wọn bẹ́ẹ̀, ala tariqati, ala manhaj, la asqaynahum ma'an gadaqa, àbá rọ òjò àsìkè fún wọn lọ́tún lọ́sì, tí wọ́n máa ń lo ìgbésí ayé dáadáa. Nítorí kíni? Torí pé wọ́n dúró déédéé.
Ọlọ́run ní àní àwọn ènìyàn bí wọ́n bá dúró déédéé ni, Ọlọ́run ní àbá kọ́ àrísìkí tí wọ́n á rọ òjò ìkẹ́ fún wọn, òjò àrísìkí tí wọ́n máa jẹ àǹfààní ẹ̀. Ẹ̀rí ìsìnkọ́mà yìí tá à ń sọ yìí, òun ló mú Bilal tá a mà àpèrún ànábì tá a mà lẹ́rú ńgbà náà, tó mà lẹ́rú ńgbà náà, Alhabashi. Ìsìnkọ́mà yìí ló mú dèrò àlìjánà. Ìsìnkọ́mà yìí òun náà ló jẹ́ kí Salman al-Farisi kó ṣe kí ni, kó dèrò àlìjánà. Ọlọ́run náà tún pa ànábì láṣẹ yìí pé nínú Al-Qur'ani pé fastakim kama umirt, dúró déédéé orí ànábì. Ẹ̀rí ètò bá mú Ọlọ́run tó bá fi sọ bẹ́ẹ̀ fún ànábì, èwo wá ní tèmi àti tirẹ̀? Ọlọ́run tó wá sọ fún ànábì bòun bó ṣe jẹ́ ànábì tó jẹ́ pé masum, ẹni tá a ti ṣọ́ níbi ẹ̀ṣẹ̀, Ọlọ́run sọ fún pé fastakim, rẹ náà dúró déédéé, kama umirt, gẹ́gẹ́ bí a ṣe pẹ́ láṣẹ, wa man taba ma'ak, àti gbogbo àwọn tó bá gbà fún ẹ tí wọ́n ń tẹ̀lé ẹ, falyastakimu, káwọn náà ó ṣe kíni, káwọn náà ó dúró déédéé, kárí nínú ìwà wọn, kárí nínú ìṣesí wọn, kárí nínú ọ̀rọ̀ sísọ wọn pé àwọn eléyìí mùsùlùmí gidi ni wọ́n, mùsùlùmí tó dá dúró ni wọ́n, wọn ò fi sọ́ọ̀tún, wọn ò fi sósì. Wala tatghaw, ẹ má ṣe tàyà òfin Ọlọ́run, ẹ má ṣe fi nǹkan kan fi kwẹ́sì náà, ẹ ṣe Ìsìláàmù náà, ẹ ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ̀kalẹ̀ fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Innahu bima ta'maluna basir. Gbogbo tí yóò bá ṣe ní ayé bí Ọlọ́run rí gbogbo ẹ̀ pápátá. Wọ́n á máa sọ fún àwọn ènìyàn pé wọ́n ní istikọ́mà, bá a sì bá tá a bá ní a ní ba nínú ìwà rẹ, a ní ba nínú ìgbésẹ̀ rẹ, a ní ba nínú ìṣesí rẹ, a ní ba nínú ọ̀rọ̀ sísọ rẹ. Istikọ́mà yìí ó ṣe pàtàkì. Bàbá wo Sufyan bun Abdullah Thaqafi, bun Abdullahi Thaqafi radiyallahu anhu, ìgbà tí ó lọ bá Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ya Rasulallah kulli fil islami qawlan, ìrẹ́ ànábì sọ gbólóhùn kan fún mi nínú ẹ̀sìn tó ṣe pé gbólóhùn náà la as'alu anhu ahadan ghayrak, mi ò tún ní bí ẹlòmíì mọ́. Ẹ̀rí jẹ́ kí n jẹ àǹfààní gbólóhùn yìí, ìrẹ́ náà ní ibi ìdúnú ìbí ẹnìkan mọ́. Ànábì sọ fún mi pé kul amantu billah, ìrẹ́ máa sọ pé òun gbà fọ́ Ọlọ́run sẹ́, òun gbà pé ọba àṣọ ni, ọba náà ò pé méjì, ọba alágbára ni, ọba àṣeyúwù ni. Thumma istaqim, ànábì wá sọ lẹ́yìn náà kó wá dúró dédé, má wí pàlà ahọ́n. Problem tá a ní lónìí nù, ìmá jẹ́ mùsùlùmí wa, eré ahọ́n ní ń bẹ. Ah, mùsùlùmí ni wá, ọmọlẹ́ ànábì ni wá, kíníkan ni wá, àmọ́ kò sí istikọ́mà yìí. Bó bá sí istikọ́mà yìí, rọ́lá pa à ń tara wa jẹ́ ní àtẹni tí ń wí àtẹni tí ń gbọ́. Bàbá ní istikọ́mà khalas, yàrá kí la tún retí lọ́dọ̀ Ọlọ́run? Istikọ́mà yìí òun ló máa jẹ́ kí ó máa ṣe kí ni, ká kọ́ máa rí pé ìjẹ́ mùsùlùmí wa ó dáa. A lè máa sọ pé a jẹ́ mùsùlùmí tó máa bá wà kí wà lọ́dọ̀ wa. A lè máa sọ pé a jẹ́ mùsùlùmí, bàbá ṣe tọlọ́run lénìí, a ṣe tèṣù lọ́la. Èyí tí àwọn èèyàn bá fi fẹ́ sẹ́sìn òun lá máa múlò. Èyí tí Ìsìlámù gan gbé wá, á abandon ẹ̀, á pàtì. A máa wá sọ pé a jẹ́ mùsùlùmí, kò sí istikọ́mà nínú ọ̀rọ̀ wa, a dúró dédé nu. Àlànàbí fi sọ pé kul amantu billah, sọ pé òun gbà, òun nígbàgbọ́ pé Ọlọ́run ọba sẹ́, ọba náà ń bẹ, ọba alágbára ni, ọba àrà ni, ọba tó lè múni ní nígbà tó bá wù, ọba tó lè bi wá ní níta ṣe ni, ọba tó lè gbá wa mú nígbàkigbà pẹ̀lú àwọn ìwà burúkú wa. Àmọ́ sọ àmọ́ o kó má sọ pẹ̀lú ẹnu lásán. Thumma staqim, kárí lára ẹ, kárí ìgbésẹ̀ yìí pé ó gbà pé Ọlọ́run bẹ lóòótọ́, onígbàgbọ́ pé ọba náà ọba àṣọ ni. Níta fẹ́ lò lọ́dọ̀ mùsùlùmí nù. Nígbà tí wọ́n bá bí wa mùsùlùmí àbí tá a bá dá ń kírun, tá ń gbàwẹ̀, tá ń lọ hajj, tá ń ṣe gbogbo ẹ̀, kán rí lára wa, kán rí nínú wa fún, kán rí nínú ìwà wa, kán rí nínú ìlòsí wa, nínú ìgbésẹ̀, nínú ìṣẹ̀mí wa, kán rí pé léyìí á ó ní istikọ́mà.
Bó bá síbẹ̀, àkàndara aláàmú ni. Ẹ̀rí à ń dara aláàmú ni. Bí wọn ò bá rí istiqama nínú ọ̀rọ̀ wa sẹ́, à ń dara aláàmú ni. Àfáwa Alhafiz Ibn Rajab Alhambali ó ní wa aslu istiqama an yastakima alqalb. Ó ní ìpìlẹ̀ ohun tá ń pè ní ká dúró déédéé ni wípé ọ̀kan náà sẹ́ kó lọ direct báyìí, kó má rò sọ́tún kó rò sósì, kọ́kàn náà ó ṣe kí ni, kó ṣọ̀kan, kọ́kàn náà ó gbà pé Ọlọ́run ọba ọba àṣọ ni, òun lọ́ba aláṣẹ, òun ló pa wá aláṣẹ pé ká sìn òun, ló sì fi òjíṣẹ́ ránṣẹ́, ká sì gbà ipé ànábì òjíṣẹ́ Ọlọ́run. An yastakima alqalbu ala tawhid, kọ́kàn náà wá dúró déédéé bẹ́ẹ̀ lérí kíni, lérí ìmọ̀ Ọlọ́run lọ́ba àṣọ, lẹ́ni tí ò ní rò nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, tí ò ní dá nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run náà. Bí ò bá sí tawhidu kò sí istikọ́mà nu, bí ò bá sí istikọ́mà kò sí tawhidu nu. Ká dúró déédéé yìí ó ṣe pàtàkì. Fanistaqama alqalbu ala tawhid, bọ́kàn náà bá dúró déédéé lọ́kànkan tó dúró pàwọn lérí ìmọ̀ Ọlọ́run ní ọba àṣọ, istaqamatil jawarihu kulluha, gbogbo oríkèéríkèé ara náà pápátá òun náà ṣe kíni, òun náà dúró déédéé. Ẹ̀rí yóò ṣe kíni, yóò dúró déédéé lérí ojú ọ̀nà Ọlọ́run. Ala ta'ati Allahi subhanahu wa ta'ala, istaqamatil jawarihu kulluha ala ta'ati Allahi subhanahu wa ta'ala, gbogbo oríkèéríkèé ara náà pápátá òun náà dúró déédéé lérí ìmọ̀ ṣètò Ọlọ́run, lérí ìmọ̀ tẹ̀lé tọ́lọ́run, lérí ìmọ̀ ṣètò Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi, istiqama yìí òun lọ́lọ́run fẹ́ lò lára wa. Ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ni tó bá ti wá ní kò tí ì jẹ́ mùsùlùmí, ìtaka nínú àwọn ọ̀rọ̀ táwọn afáà sọ fún wa, wọ́n ní huwa atamassuku bihadha dini kulli, òun náà ní ká gbẹ́sìn yìí mú lódìdí, ká má já kanlẹ̀, ká ní Ọlọ́run ò sọ yìí, àbí èyí tá a náà kún látàrí ọgbọ́n orí wa ká fi wá kwẹ́sìn náà, kò sí istiqama nù. Ẹ̀rì bàbá kọ́ mẹ́ dawamul alaqati ma Allah, báwo la ṣe ṣe gbà tó yẹ pé àṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run yóò máa lọ déédéé déédéé tó ní fìgbà kan fi já, torí tó bá sí àṣepọ̀ láàrin wa sọ́lọ́run, mùsíbà míì tó nù àti sọ tí istikọ́mà. Bí istikọ́mà bá ti ń bẹ, tí istikọ́mà náà bá ní agbára mọ̀ ká ní dawamul alaqati ma Allah, àṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, àárín wa pẹ̀lú Ọlọ́run yóò máa lọ déédéé, ọ̀rọ̀ wa pẹ̀lú tọ́lọ́run yóò máa jọra wọn. Àwọn afáàfin yé wa wípé al-alaqatu ma Allahi hiya ahammu ma yajibu ala al-abdi an yahtamma bi islahiha. Bí àárín tiẹ̀ pẹ̀lú Ọlọ́run bí ó ṣe máa lọ déédéé, ẹ̀rí tí ò ní dúó, tí ò ní já, òun ni tó yẹ ká máa sáré sí, òun ni tó yẹ ká gbámú. Ẹ̀rí fabisalahiha yasluhu kullu shay, bí àárín wa sọ́lọ́hun tí kùrọ́nà bá ń pasẹ́ dédé tí ń lọ dáadáa, mo rò ká ní gbogbo nǹkan ti dáa. Bí ò bá ní problem pẹ̀lú Ọlọ́run, eléyìí ti ṣoríire. Ẹ̀rí Wa tayassarat umurul abd, gbogbo ọ̀rọ̀ ẹrú yóò dáa nígbà tí àárín tiẹ̀ pẹ̀lú Ọlọ́run tí ò sí kankan tó já, tí gbogbo ẹ̀ ń lọ déédéédéédéédé. A ní fìgbà kan fi súnmọ́ Ọlọ́run táwa ní a fìgbà kan fi ṣe nǹkan míì. Ẹ̀rí kò sí nǹkan náà ò lọ́nu, ó ti já. Wa ujibat da'watu, tí nǹkan náà bá ń lọ déédéé, ẹ̀rí pé irú ẹni bẹ́ẹ̀ gbígbàdúrà ó máa bẹ fún wọn ni, ah, lágbájá gbígbàdúrà ń bẹ fún un. Wọn láyé pé kí ni àárín pẹ̀lú Ọlọ́run kúrọ́nà náà ń pàṣẹ dáadáa, gbogbo ẹ̀ ń lọ déédéé. Nígbà tí bá sì ń da fún èèyàn, èèyàn máa rántí Ọlọ́run ni. Kò ní wá jẹ́ nígbà tí aburú adé tán, nígbà tí nǹkan bá ń dùn yẹn, á rí i pé á jìnnà sọ́lọ́run, kùrọ́nà ò ní pàṣẹ déédéé, pàṣẹ olú ẹ̀ ti rí ní ti ń fẹ́ lọ́kàn rẹ̀. Nígbà tí mùsíbà bá dé tán, á wà ní ẹ jẹ́ ká tún rèlè àti ọ̀nà ṣe àwọn láàrin àwọn pẹ̀lú Ọlọ́run, ẹ jẹ́ kí nǹkan náà máa lọ déédéé nísìn. Ànábì ní ta'arraf ila Allahi fi raha ya'rifuka fi shidda. Ànábì ní bí nǹkan náà bá ń dùn fún ẹ o, mọ Ọlọ́run, dúró ti Ọlọ́run, máa ṣètò Ọlọ́run, gbà pé òun lọ́ba alágbára, òun ló fún ẹ, òun náà ló tún lè gbà padà. Nígbà tí ó bá wá bàjẹ́, Ọlọ́run, Ànábì ní Ọlọ́run ó dúró tì ẹ́. Àmọ́ àwa ẹ̀dá ènìyàn ní pé bí nǹkan náà bá ń dùn, ẹ̀rí relation àwa pẹ̀lú Ọlọ́run yẹn, àì jẹ́ kó lọ mọ́. Àti rí ní tá à ń fẹ́, ọwọ́ wa ti tẹ ohun tá à ń fẹ́, àwa gé e. Nígbà tá aburú bá dé tán, a fẹ́ wá tún ṣe pé ẹ jẹ́ ká ìbáṣe náà níṣẹ́ jẹ́ kó máa wá lọ. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ẹ̀rí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ pálípálí. Ẹ bá wo àpèjúwe Ànábì Yunus alayhi salam, Ọlọ́run gba àdúrà rẹ̀ nítorí kíni? Kí ló fà tọ́lọ́run fi gbàdúrà rẹ̀? Ẹni pé gbogbo ìgbà ní fi ṣe kíni láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run fi dùn, òkun náà ò já, relation náà ń lọ dáadáa òun pẹ̀lú Ọlọ́run, kò fi gbà kan fi gbàgbé Ọlọ́run, kò fi gbà kan fi má bọ́ Ọlọ́run ṣe. Lọ́nà fi sọ pé falawla annahu kana minal musabbihin lalabitha fi batnihi ila yawmi yub'athun. Lọ́nà fi sọ pé tó bá sọ wípé ń bẹ nínú àwọn tí ń ṣe àfọ̀máfọ̀wọ́ Ọlọ́run, ẹni pé ẹ rí i pé ó ti ń káànà, ó ti ń bẹ nínú àwọn tí ń ṣàfọ̀máfọ̀wọ́ Ọlọ́run, ẹni pé kò gbàgbé Ọlọ́run, kò jẹ́ kí àárín òun pẹ̀lú Ọlọ́run kí nǹkan náà ó já, àbáṣe òun pẹ̀lú Ọlọ́run gbogbo ẹ̀ ń lọ dáadáa, gbogbo ẹ̀ ń dùn. Nígbà tó wá ń bẹ nínú mùsíbà, ń bẹ nínú àdánwò, Ọlọ́run ní à ẹ̀hẹ́ o, a kò ẹ yọ. Nítorí pé kí ni, nígbà tí ń dùn bóyin náà, ó rántí àwa Ọlọ́run, ó ń ṣàfọ̀mọ́ fún àwa Ọlọ́run. Ọlọ́run fi nígbà tẹ́jà yìí gbèmí, Ọlọ́run ní kí ẹja náà ó lọ pọ̀ sétí odò. Ọlọ́run ní tó bá sí pé ń bẹ nínú àwọn títí ń ṣàfọ̀mọ́ fún àwa Ọlọ́run ọba rí ni, lalabitha fi batni, kò bá máa bẹ nínú ẹja yẹn lọ gbére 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 títí jíjọ́ gbére àlìkíyàmà. Àmọ́ o, ó ti ń bẹ nínú ẹni tí ń ṣàfọ̀mọ́ fún àwa Ọlọ́run. Wa hinama ya'lamu al-abdu anna Allaha jalla wa ala ma'ahu aynama yakun fi khalawati. Àmọ́ tí yẹn bá mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú òun níbi tí kò sẹ́nìkan, àbí níbi táwọn èèyàn ń bẹ, fi bayti, nínú ilé rẹ ni, àbí ń bẹ lọ́jà ni, àbí ń bẹ níbi iṣẹ́ rẹ ni, fi hilli wa tarhali, àbí ń bẹ lájò ni, àbí ń bẹ nínú ilé ni. Ẹ̀rí tó bá mọ̀ pé Ọlọ́run ọba yẹn ń bẹ pẹ̀lú òun, pé Ọlọ́run ọba náà sì mọ gbogbo ohun tóun ń ṣe nínú iṣẹ́, àjẹ́ ó di dandan pé kó jẹ́ kí ni, kó jẹ́ kí àárín òun pẹ̀lú Ọlọ́run kó máa lọ, kó máa dùn bí oyin, kó má dìgbà kan kóun náà ó dédé gé ẹ̀rí àkọ́ yẹn, ìbáṣepọ̀ yẹn tí ń bẹ láàrin òun pẹ̀lú Ọlọ́run. Torí tí ẹ̀dá bá ti wá ṣe àfẹ́kù yìí pé àárín òun pẹ̀lú Ọlọ́run kúrọ́nà ò pàṣẹ dáadáa, irú ẹni bẹ́ẹ̀ ó bọ́ sínú àdánwò. Irú ẹni bẹ́ẹ̀ ó ti ń bẹ́ṣù jẹun. Torí béèyàn ò bá ti wá ṣe ọ̀rọ̀ Ọlọ́run mọ́, yóò ṣe kí ni? Yóò ṣe ọ̀rẹ́ èṣù. Bá ti ní òun ò bọ́ Ọlọ́run ṣe mọ́, èṣù ló fẹ́ bá ṣe run.
Bó bá sì bọ́ lọ́hun ṣe, wà ní istikọ́mà, wà dúró déédéé. Ẹ̀dá máa gbìyànjú nílé ayé wípé kí ni kóun máa ní ìbáṣe pẹ̀lú Ọlọ́run, káàrin òun pẹ̀lú Ọlọ́run kó dùn, kí kùrọ́nà òun máa pàṣẹ dáadáa. Bihadha ma'a dawami al-alaqati ma'a Allah subhanahu wa ta'ala yuhaqqiqu al-insanu hadafa wujudihi fi hadhihi ad-dunya. Bí kòrónà bá ń lọ dáadáa sẹ́dá sọ́lọ́hun, òun ni a fi rí pé ọmọ ẹ̀dá ènìyàn ó ti mú dógóńgó ẹ̀hún tọ́lọ́hun ọba àlekè ọlá ó torí ẹ̀dá sílé ayé yìí. Ẹ̀rí, ó torí ẹ̀dá sílé ayé yìí. Tí kòrónà ò bá pàṣẹ dáadáa, a jẹ́ pé pọ́blẹ́mù ń bẹ̀nu láàrin rẹ̀ sọ́lọ́hun. Ẹ̀rí kan. Fatilka al-alaqa aw fadawam al-alaqa bayna Allah wal-abd satatibu hayatul abd. Tá kòrónà bá ń pàṣẹ dáadáa, tí àṣepọ̀ ẹrú sọ́lọ́hun ó dùn dáadáa, ẹgbẹ́ yìí yóò ti ṣe ìṣẹ̀mí dáadáa, yóò gbégbé ìgbésí ayé dáadáa, yóò sì lọ bá Ọlọ́run ọba ẹ̀ pẹ̀lú nínú ìdùnnú. Ẹ̀rí. Man amila salihan min dhakarin aw untha wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ní ẹni tó bá ti ṣe dáadáa, yálà kó jọ́ kó yóò bìnrin ni, á fún ní ìṣẹ̀mí dáadáa ṣe. Tí kòrónà bá ń pàṣẹ dáadáa, wàá ṣẹ̀mí dáadáa. Ọlọ́run wàá sì gbẹ̀san tó dáa níwájú Ọlọ́run. Èyí tí a wí náà, Ọlọ́run jẹ́ kí kó jẹ́ àǹfààní fún èmi àti rẹ̀ tá à ń wí. Àtọrọ fún gbogbo ọmọ ìyá wa láì táwọn tí ń ṣiṣẹ́ bí àtàwọn ní gbogbo ọmọ ìyá látòkèdélẹ̀, gbogbo àti bẹnu ìṣòro bá Ọlọ́run dákun, ìṣòro náà má ṣàbá kakó fún Ọlọ́run. Sunna TV Ọlọ́run jẹ́ ó máa ní ìlọsíwájú, Sunna TV Ọlọ́run jẹ́ ó máa ní ìlọsíwájú. Gbogbo wa náà táwọn wí náà, Ọlọ́run má ṣàbá pẹ̀lú wa. La ilaha illallah. هذا وصلى الله على سيدنا محمد وعلى أهله وصحبه أجمعين، وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.